Àwọn ọba Èkó bẹ Sanwó-Olú, ẹ fún wa ní ogúnjọ́ oṣù kẹjọ gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe. Ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nípìnlẹ̀ Èkó tí Ọba Rilwan Akiolu Elékòó tìlú Èkó jẹ́ adarí fún ti rawọ́ ẹ̀bẹ̀ sí Gómìnà Babájídé Sanwó-Olú láti bá wọn ya ogúnjọ́ oṣù kẹjọ sọ́tọ̀ láàrin ọdún gẹ́gẹ́ bí ọjọ́ ìṣẹ̀ṣe. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù keje ọdún yìí làwọn ọba yìí sọ̀rọ̀ ọ̀hún lásìkò tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ ọba àti ìjòyè ẹlẹ́ni 84 tí yóò bẹ̀rẹ̀ ètò ìṣàkóso ẹgbẹ́ wọn fún ọdún 5 míì. Àwọn ọba yìí ní ipa pàtàkì ni àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń kó nípìnlẹ̀ náà. Wọ́n ní inú àwọn yóò dùn tí ìjọba bá lè ka àwọn náà sí gẹ́gẹ́ bí àwọn ẹ̀sìn yòókù lórílẹ̀‐èdè yìí, àti pé ogúnjọ́ oṣù kẹjọ ọdọọdún làwọn fẹ́ kí ìjọba kéde gẹ́gẹ́ bí ọjọ́ ìṣẹ̀ṣe. Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì tí í ṣe Ẹlẹ́gùṣì ti Ìkàtẹ́ nípínlẹ̀ Èkó tó sọ̀rọ̀ lórúkọ gbogbo àwọn ọba sọ pé ìjọba àwa ara wa là ń ṣàmúlò lórílẹ̀‐èdè yìí, bákan náà sì ni gbogbo àwọn ẹ̀sìn rí níwájú òfin. Ó ní nínú kàlẹ́ndà ìpínlẹ̀ Èkó àti ti ilẹ̀ Nàìjíríà, àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti kìrìsìtẹ́nì ní àwọn ọjọ́ pàtàkì tí wọ́n ń ṣe ọdún wọn níbẹ̀ tí ìjọba fọwọ́ sí fún wọn, tí wọ́n sì máa ń kéde ẹ̀ nígbà tí àkókò bá tó. Nítorí náà ni ọdún ìṣẹ̀ṣe tàwọn ẹlẹ́sìn àbáláyé máa ń ṣe gbọ́dọ̀ jẹ́ ìtẹ́wọ́gbà, kí ìjọba sì tẹ́wọ́gbà ọjọ́ náà. Ọjọ́ ti pẹ́ tá a ti ń bẹ̀bẹ̀ pé kíjọba fààyè gbà wá láti máa ṣe ọdún ìṣẹ̀ṣe. Ogúnjọ́ oṣù kẹjọ lọ́dọọdún la máa ń ṣe é. Kódà a ti lọ sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí láti lọ bẹ̀bẹ̀ pé kí ìjọba ìpínlẹ̀ Èkó ya ọjọ́ yìí sọ́tọ̀ fáwa náà láti máa ṣọdún ìṣẹ̀ṣe. Ìjọba alágbádá là ń ṣe, ó sì yẹ ká lè máa rí ẹ̀sìn tiwa náà sì nírọ̀rùn. Àwọn kìrìsìtẹ́nì àti mùsùlùmí ní àwọn ọjọ́ tí wọ́n ti ń yà sọ́tọ̀ tí wọ́n fi ń ṣọdún wọn, bẹ́ẹ̀ ló sì yẹ káwa náà ní tiwa. Bó ṣe sọ báyìí tán ni ọba Onírù Ọmọgbọ́láhàn Wàsíù náà kín ọ̀rọ̀ rọ̀ lẹ́yìn. Ó ní ipa pàtàkì ni àwọn ọba aláyé ń kó nínú ìdáàbòbò inú ìlú àti ẹ̀mí àwọn aráàlú. Ó ní oríṣiríṣi ètùtù ni wọn yóò máa ṣe lọ́jọ́ ọdún ìṣẹ̀ṣe yìí láti lè fọ ìlú mọ́ kó sì tún lè dáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Gómìnà Babájídé Sanwó-Olú ní ìjọba òun kò kóyán àwọn oníṣẹ̀ṣe kéré nítorí òun mọ ipa pàtàkì tí wọ́n ń kó lórí ètò ìṣèjọba. Ó ní àjọṣepọ̀ tó wà láàrin àwọn ọba, ìjọba àtàwọn elétò ààbò ṣe pàtàkì fún ìdàgbàsókè àti àlàáfíà tó jọba nípínlẹ̀ Èkó. Ó ní nítorí bí òun ṣe mọ rírì wọn yìí náà lòun ṣe fẹ́ rọ̀ wọ́n láti túbọ̀ máa dúró bí olùgbàlà, pàápàá jùlọ lórí ètò ààbò láàrin àwọn èèyàn àti ìjọba. Sanwó-Olú tẹ̀síwájú pé lára àwọn àtìlẹ́yìn àti ipa takuntakun aláìlẹ́gbẹ́ tí wọ́n ń kó láàrin ìlú lòun rí lásìkò ìdìbò sípò gómìnà tí gbogbo rẹ̀ fi lọ nírọ̀wọ́rọsẹ̀. Ó wá ń ṣèlérí fún wọn lẹ́ẹ̀kan sí i pé ìjọba òun kò ní dáwọ́ dúró lórí àwọn nǹkan amáyédẹrùn ọlọ́kan òjọ̀kan fún àwọn ọba náà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.